Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Òwútú FM Ìkòròdú náà kalẹ̀ sí. Bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà, ẹ lọ bá mi rí wọn. Ìṣílẹ̀ lẹ fẹ́ ṣe, ìpolówó ọjà lẹ fẹ́ ṣe, ìyàwó lẹ fẹ́ ṣe, ẹ máa lọ sí Òwútú. Àwọn náà ṣe bẹbẹ. Ẹ lọ gbẹ́nu sí máìkì lọ́dọ̀ àwọn Òwútú. Òwútú ṣe bẹbẹ. Igbólóhùn ni wọ́n wà nílùú Ìkòròdú. Ó yẹ má yí kúrò ń bẹ́ẹ̀ yẹn, bá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi. Owutu FM ní kẹ́ máa gbọ́ ní gbogbo ìgbà. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n ń gbóhùn sáfẹ́fẹ́. Gbogbo nǹkan yóò fẹ́ ṣe, ẹ lọ bá wọn. Wọ́n pẹ́ fẹ́ polówó ọjà ní, ẹ fẹ́ tajà ní, ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ ní lóríṣiríṣi ní, ìṣílẹ̀ ní, ilẹ̀ lẹ́fẹ́ tà ní, kódà tó bá rẹ̀ yín jẹ, ẹ máa bọ̀ lówùtú FM kẹ́ wá gbẹnu sí máa. Thank you very much. Òwútú ni o.
Ní ìpínlẹ̀ Ondo, oríṣiríṣi náà ni ẹ ti sọ fún wa. Nínú àánú Ọlọ́run náà, a rí pé Ayédátiwa náà ni ó padà di gómìnà ní Ondo báyìí. Kí ni kí àwọn ará Ondo, ọmọ Ondo, kí ni kó máa retí?
Ẹ, àdúrà wa gbà.
Àmín.
Wíwọlé ẹ̀ kò sọ pé kéèyàn má jẹ àwọn ọmọ Ondo State o. Kò sí nǹkan tó lè ṣe tí mo sọ fún yín. Bó bá ń dánu dánu fún yín, kò lè ṣe májíìkì fún wọn, ìyá ṣe ẹ̀dẹ̀ sí máa jẹ wọn ni. Èkejì, mo sọ fún yín lọ́jọ́ yẹn, mo ní mo padà sọ fún yín pé àwọn kan lọ fẹjọ́ sùn àwọn àjẹ́ dúdú láti pé kó má wọlé ní kán lè gba ipò yẹn lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ yẹn, pé tí wọ́n bá tètè parí ìjà yẹn. Nǹkan tó ṣe ìmọ̀lẹ̀ tí sọ lọ́jọ́ yẹn náà pé wíwọlé APC l'Ondo State, pé ọ̀fọ̀ ló jẹ́ fún gbogbo APC, pé wọ́n á pa jẹnu wọn. Mo sọ fún yín lọ. Nísìnyí, nǹkan tó wà ń bẹ̀ bí ayé ọ̀ṣọ́ ẹgbà tí wọ́n fi yan Akérèdọ́lù náà máa fi nà án.
Ìyẹn Ayédatiwa náà.
Bẹ́ẹ̀ ni, kété tí àwọn àjẹdúdú yẹn rí pé àwọn ò lè gba gómìnà lọ́wọ́ ẹ̀, wọ́n sún mọ́lẹ̀, Orísun ló wà, wọ́n máa pàjẹ́ gbẹ̀yìn ni.
Gómìnà yìí.
Bọ́n ṣe pín ẹran Akérédolú náà máa pín ẹran ẹ̀, kò lè pẹ́ ń bẹ̀. Orísun ló wà. Nǹkan tó ń ṣe fákérédolú náà máa ṣe fún, kò lè pẹ́ ń bẹ̀. Tí o bọ́rọ̀ ẹ̀ ṣe é ní ẹ̀mí sọ jù bẹ́ẹ̀ lọ.
Kí ló ṣe fún wọn?
Ìyẹn ọkàn sàn yẹn.
Bàbá.
Mi ṣe lágbá àjẹ́.
Bàbá, bó ṣe wá rí sà.
Nǹkan tọ́lọ́run fi hàn mí ni mò ń sọ yẹn.
Bàbá, wọ́n ní ohun tí Ọlọ́run bá fi hàn wòlíì, bóyá kí ìkìlọ̀ àtúnṣe ìdí rẹ̀ bẹ́ẹ̀, wọ́n ní bóyá kó lè bá wáyé náà ni. Eléyìí tí wá wáyé, ṣé ìkìlọ̀ ni kó sábà nǹkan ni àbí kò?
Tó bá lè jẹ́ àtúnrẹ́ àti fún guideline.
Kí ni guideline náà sà?
Pé wọ́n so mọ́lẹ̀.
Kí á lọ́nà àbáyọ?
Ẹ á mọ̀ bó máa ṣe ṣe. Ṣé kí n wá lọ jà fún un kó dòòrù kan kó wá bá mi? Wọ́n ń ta ló rán mi iṣẹ́. Mo ti fún guideline. Ó mọ̀ pé wọ́n lóòótọ́ ẹran wọn, ó ti ṣẹlẹ̀ sí mi rí. Tọ́wọ́ pé mi ti sọ ìṣirò ọmọ mi fún yín. Èyí Michael.
Ẹ ti sọ.
Nígbà tó sọ pé òun ṣiṣẹ́ Olúwa títí gbogbo èrò ń kúnlé àwọn ọmọ yahoo.
Michael kan
Wọ́n ṣe birthday, almost 5 million náà fi ṣe birthday fún. Tí gbogbo èèyàn ń pariwo káàkiri pé ẹni tó fẹ́ sọ sí ìjọba ìdílé.
Ṣé ládùúgbò yìí àbí?
Ní àdúgbò bí wọn wá wá mọ̀. Báwa sọ pé wọ́n béèrè ọmọ mi náà béèrè. Wọ́n ní ẹni tó fẹ́ sọ sí ju bàbá ẹ̀ nìyẹn. Ó àní ìsọ̀rọ̀ ẹgbẹ́ tó wáyé máa padà sọ fún yín.
Ẹ sọ fún wa rí o.
Kò ṣe photography mọ́ ni.
Kó tó wà wọn ló tẹ̀ wá fi serious lọ sí school. Ilé àyàn ló ṣe wá lọ sẹ́ǹsì tó ṣe kéré kankan.
Michael kan náà.
Ó ti ń ṣe wòlíì.
Ah, tó wọn máa sọ pé Ọlọ́run ló yàn òun kíní kankan. Wọ́n ní wọ́n béèrè náà dáàdì ní gbogbo àdúgbò.
Wọ́n á ní wòlíì Michael àwọn béèrè.
Wọ́n ní ọmọ tó máa sọ sí bàbá yẹn, wọ́n gbóná ju bàbá yẹn.
Ṣé Àwọn gbọ́ pé wòlíì ni bàbá wọn náà, ṣé ara yín ló ti mílẹ̀ àbára wọn?
Tó ẹ máa sọ̀rọ̀ yẹn lórí. Ẹ kò sí inú wọn eré eléyìí tó jẹ́ ọkùnrin yẹn. Ọjọ́ tó bá wà máa ní kó gbàdúrà fún ẹ, á sọ gbogbo iṣẹ́ ayé ẹ fún ẹ. Ó tún wà lọ́mọ ọdún 6 tí máa sọ pé kó gbàdúrà fún ẹ.
Ṣé èyí tó ń ṣe fìlà?
Ẹ ó tún wà ní 6 years. Nígbà táwọn kan bá wọn wòlíì bá kọ́ra wọn jọ pé à o mọ̀ bàbá o mọ̀ ló ń lò ó wá fọ̀nà hàn ó, màá ní kọ́mọ mi yẹn gbàdúrà fún wa, sọ gbèsè àwọn fún wọn. Àwọn ní kì í ibẹ̀ òun náà fi ń bìbìlì. Màá sọ tó bá yá kì í ṣe ni nǹkan táwọn jẹ́ fojú ẹ̀ rí.
Ìyẹn Michael náà.
Ah, Ọlọ́run ló mà jẹ́ kó wà láyé.
Nígbà tó ń dé.
Ìyá ẹ dé báyìí náà pé wòlíì nìyá ọlọ́ọ̀lẹ́ ni ẹ ò mọ́wọ́ bàbá ẹ. Nǹkan tó yẹ kó wọlé nìyẹn.
Wọ́n gbọ́
Ọlọ́ọ̀lẹ́ olẹ́ oní fọ́ǹbù.
Kan tí yẹ ẹ sọ fún yẹn.
Fumble and wobbly.
Ó ní fumble lásán, wàá máa fumble wọn kí ní.
Ó wá sinmi báyìí.
Ah, wọ́n máa lọ tọ́jú ẹ̀, wọ́n tọ́jú ẹ̀ tí kò ṣe mo ṣe ní kán gbé wá, mo ṣe wá tọ́jú ẹ̀.
Ṣé ìgbà tó dé, ṣé ìwò èyí wò rán ni?
Wọ́n ti sọ fún mi, àwọn ẹ̀ sọ pé kí n kìlọ̀ fún ọmọ mi.
Ṣé ìwà kìlọ̀ fún?
Màá sọ fún wa ní bàbá láìfù tí yín yàtọ̀, ayé ìsìn kejì bẹ́ẹ̀ ṣe ń ṣe wòlíì.
Kọ̀ǹpútà ìfúláwà.
Yahoo ló.
Àwọn ọmọ yà ó máa ṣe party àbúrò ẹ̀ gan, èrò wọn lọ kó ọlọ́pàá ní chance.
Ẹ wá mọ́ léràn ẹ̀ wò.
Ìwọ́n wo ẹ̀gbọ́n mi tún wá, ó ní wọ́n ẹ̀ farabalẹ̀ kí bàbá ẹ̀ gbé nǹkan lé. Ah no, daddy, ayé wòlíì táwọn bàbá wọn yẹn, ayé láìfù wòlíì ìsìn ti yàtọ̀. Nígbà tí wọ́n kọ́ lọ́gbọ́n ló ṣe jẹ́jẹ́. Ẹ̀ dáyàn lóhùn mọ́ láti wà yẹn. Torí blue.
Orí blue.
Torí blue, torí blue tó ń pè ní red.
Fàyè hàn.
Tó bá ti máa sọ program yẹn fún yín.
Bàbá, so eléyìí sì ká pa sọ́dọ̀ Ayédàtiwa. Ẹ ti fi guideline báyìí kán múra, kán sáré.
Ó tọ́ bó ṣe rí àti fún tá a bá ń sọ̀rọ̀ fẹ́ lómi, a máa á mọ̀ bó ṣe máa sáré ara.
Kó sáré o.
Tó bá pè yín kọ́ tó ní bàbá.
Kí ló fẹ́ pè mọ́ mi ìfiṣẹ́ wòlíì jẹun torí fóònù nọ́mbà mi tàbí orí àkáǹtì.
Ó lè pè àwọn àkóníkà.
Ee, mi kò sí ọ̀dọ́ Mi ìfiṣẹ́.
Bàbá yín lọ́wọ́ wa. Ọmọ Oǹdó.
Ẹ máa bá guideline mo ti fún ẹ yẹn, ìbá díẹ̀ ni.
Ayédàtiwa àbálá guideline
Ayé àtijọ́ mo ti rẹ̀ lẹ́rù.
For watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.